Oníkòyí ti ìlú Ìkòyí Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, Kábíyèsí Ọba Akínwándé Ògúndànà, ó mà ti ju òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́ Telu the First. Ó ti ju òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí o, tó sì jẹ́ kó di mọ̀ wípé kí Olúwo ti ìlú Ìwó, kí kábíyèsí kó lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, kó sì lọ ṣọ́ra nípa bí ó ṣe ń kọlu àwọn ọba ilẹ̀ Yorùbá, pàápàá àròlé Oòduà, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Ẹ rántí wípé láti nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn ní Olúwo ti ilẹ̀ Ìwó ló ti bẹ̀rẹ̀ sí ní máa gbógun ti àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe. Ohun tí Olúwo sì ń sọ ni pé kí àwọn ọba ilẹ̀ Yorùbá ká má tan àwọn èèyàn jẹ mọ́ wípé Yorùbá ló ní ìṣẹ̀ṣe, pé ẹ̀sìn àwọn Yorùbá àtẹ̀sìn àwọn baba ńlá Yorùbá yìí ní ìṣẹ̀ṣe. Olúwo ní baba ńlá rọ́ ni. Ó ní tó bá jẹ́ pé Yorùbá ló ní ìṣẹ̀ṣe àti pé ẹ̀sìn àwọn Yorùbá ní ìṣẹ̀ṣe, ó ní kí ló dé tó jẹ́ pé ìṣẹ̀ṣe wọn ń ṣe ní àwọn ìlú ibòmíì? Ó lè túmọ̀ sí wípé àwọn Yorùbá tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe lọ kọ́ ìṣẹ̀ṣe wá láti ìta ni, kò sínú àṣà àwọn baba ńlá Yorùbá. Ó ní Olódùmarè tó wà lókè làwọn baba ńlá Yorùbá, pàápàá Odùduwà ni wọ́n ń sìn, wọn kì í sin àwọn òrìṣà kankan. Ṣùgbọ́n tó ní àdádálẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbé wá ìní òòṣà bíbọ̀, tó sì ní eléyìí fi hàn pé kò jẹ́ dandan láti máa sọ pé ọba tó bá jẹ́ ńlẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ máa bọ̀rìṣà. Ó ní aṣojú Olódùmarè lórí ilẹ̀ ayé làwọn ọba jẹ́, àwọn ò sì gbọ́dọ̀ bọ òrìṣà. Gbogbo eléyìí ni Olúwo ló ń sọ kiri, tó sì ń kọlu àwọn ọba tí wọ́n bá ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, èyí tí kò dùn mọ́ ọ̀pọ̀ àwọn ọba nínú. Láìpẹ́ yìí la gbọ́ pé nínú ìpàdé tí wọ́n pàdé nínú ìpàdé lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ gómìnà Nurudeen Jackson Adémọlá Adélékè, ìní Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló ti bá Olúwo sọ̀rọ̀ pẹ̀lú àwàdà pé kó fi àwọn ọba sílẹ̀ láti ṣe ẹ̀sìn tó bá wù wọ́n. Oníṣèbínú òfin Nàìjíríà, àwọn kálukú ló láṣẹ láti ṣe ẹ̀sìn tó bá wù ú. Wọn lọ ní sọ f'Olúwo pé ọba tó bá wù kóun fẹ́ ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì kó fi sílẹ̀ kó ṣe é, ọba tó bá wù láti ṣe ẹ̀sìn Ìsìláàmù kó fi sílẹ̀ kó ṣe é, ọba tó bá sì wù láti ṣe ẹ̀sìn ìbílẹ̀, ìyún ìṣẹ̀ṣe, kó filẹ̀ kó ń kálukú máa ṣe tira wọn. Ọ̀rọ̀ yìí ló má dìjà tí Olúwo tó fi àtẹ̀jáde síta tó sọ̀rọ̀ kò bákùngbé sí Ọọ̀ni, tó ń jẹ́ kó di mọ̀ pé lọ́dún 2015 tó di Ọọ̀ni Ilé-Ifẹ̀, òun lòún ràn lọ́wọ́ láti di Ọọ̀ni, tọ́rọ̀ ọ̀hún sì di ariwo ńlá. Ṣá ò nínú ọ̀rọ̀ tó sọ, Oníkòyí ìlú Ìkòyí Èkìtì, Ọba Akínwádé Ògúndànà, ó jẹ́ kó di mọ̀ pé Ọọ̀ni kì í ṣẹni àrífín. Ó ní bí Olúwo tó bá ń sọ̀rọ̀ sí àwọn ọba kó lọ́ọ́ mọ̀ pé Ọọ̀ni yàtọ̀, ipò Ọọ̀ni láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá ó sì yàtọ̀ gédégbé. Nínú àtẹ̀jáde tí Ọba Akínwándé Ògúndànà tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Fágbèwésà Olúwọlé, ń ló ti jẹ́ kó di mọ̀ pé kí Olúwo kó lọ jáwọ́ nínú àtakò àti òkú ọ̀rọ̀ tó máa ń sọ sáwọn ọba Yorùbá. Ó ní kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kó máa ṣe ẹ̀sìn tó bá wù ú, kó sì fi gbogbo àwọn ọba náà sílẹ̀ láti ṣe ẹ̀sìn tó bá wù ú, nítorí pé ní ilẹ̀ Yorùbá wọn kì í jà sọ́rọ̀ ẹ̀sìn o, ẹ̀sìn tó bá wù ń kálukú ló ń kálukú ń ṣe.